Ẹ jẹ́ kí a máa kí n pẹ́ tó káàbọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ká tún máa kí n pẹ́ káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ QH Radio Studio eléyìí tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ní ibi tí a ti sọ fún yín àtiwájú àtẹ̀yìn àti lọ́tún àti lósì àti gbogbo àwọn nǹkan tí à ń gbé jáde. Òun náà la sọ fún yín pé lábẹ́ bí ti wulẹ̀ kó rí, lábẹ́ bí ó ti wulẹ̀ kó jẹ́, àti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí ó bá ṣe ń lọ, ó di dandan kí àwa máa sọ fún yín. Tá a bá gbé ìròyìn kan wá fún yín, tá a bá tún padà gbọ́ nǹkan míì ń pa ẹ̀, ó di dandan kí a tó sọ fún yín pé tó ọ̀rọ̀ yẹn ò torí bí a ṣe sọ yẹn, evidence míì tó ti jáde o, eléyìí náà tó ti jáde o. Ìgbà tí òótọ́ ọ̀rọ̀ bá tó fi ojú hàn látò pẹ́yìn dà ń bẹ̀. Ìyẹn fún ọ̀rọ̀ tó bá jẹ́ pé wà controversial nìyẹn o, pé àríyànjiyàn ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn ìròyìn míì sì wà tó pé bó bá ṣe jáde gangan, òun náà láṣẹ sọ fún yín, tó jẹ́ pé kò lẹ́jọ́ kankan nú, kò dẹ̀ ní ọ̀rọ̀ kankan nú, tó jẹ́ pé bó ṣe wà òun náà láti sọ fún yín yẹn. Ẹ ti ṣe yẹn náà bẹ́ẹ̀. Bákan náà, ibi tí a wá ń lọ gangan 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 bẹ̀ ni pé ọ̀rọ̀ kan ń bẹ, tàbí kí n sọ pé ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tá a mú wá fún yín láti Àkúrẹ́, níbi tí a ti sọ pé àwọn kan fi ẹ̀sùn kan ìyá kan pé ó dolóńgbò, ìyá arúgbó kan tí a sọ pé àwọn èèyàn kan fi ẹ̀sùn kàn ní ìpínlẹ̀ Ondo wípé ó di olóńgbò. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìròyìn míì tó ti jáde ní eléyìí tó jẹ́ pé ó tó kanta nǹkan tá a tó sọ yẹn? Bí ìròyìn ṣe gbé jáde, bẹ́ẹ̀ ni àwọn mọ̀lẹ́bí ìyá ọ̀hún gangan gangan gangan, àwọn náà tí a wá fòfèrè báyìí, òótọ́ náà ti jáde, tí wọ́n sì sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn ń gbọ́ nígboro ayé yẹn, bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ yẹn, àwọn gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn ó mọ̀ wípé ọ̀rọ̀ yẹn o, àwọn gbọ́dọ̀ wá wí tẹnu àwọn ni o. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti gbọ́ yẹn tán, àwọn nǹkan míì tó wá jẹ máwọn ìròyìn míì tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè á wá tẹ̀lé. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí á yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Mo ti máa ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa lóòótọ́ lóòótọ́, ẹ ti mọ̀ pé àwọn iléeṣẹ́ kan ló sanwó tí wọ́n ní pé kí ètò ìkó máa tẹ̀síwájú. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà ni, iléeṣẹ́ tó jẹ́ wípé ìlera àti àlàáfíà gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Wọ́n wá ní àsọ fún yín o, ẹnikẹ́ni tí àrùn tàbí àìsàn tó bá ń dà láàmú, wọ́n ní kẹ́ ẹ pé àwọn ẹ̀yẹ kan sọ̀rọ̀ àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Kódà gan wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Tàbí ẹnikẹ́ni tó bá jẹ́ pé àwọn àdáwọ́lé ẹ̀kọ́ kan kò yé mọ́, torí pé ogun ogun, ó lè jogun ìdílé, ó lè jogun ibi iṣẹ́, ó lè jogun àárín ọ̀rẹ́, ó lè jẹ́ àwọn spiritual problem tó le gan, ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀. Tẹ́ bá ra ọṣẹ Túdè tẹ́ fi wẹ̀, gbogbo tó bá jẹ mọ́ ìbànújẹ́ àbí ogun, òun lẹ ti wẹ̀ dànù yẹn, ọ̀nà yẹn á dẹ̀ là sí rere. Gbogbo tó ti rà á ni wọ́n kan sára pé ọṣẹ Túdè ó lágbára gidi gan, pé lóòótọ́ àṣẹ Ọlọ́run wà nù ẹ̀. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo yẹn bó ṣe jẹ́ wọ́n lógún nìyẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA lélẹ́yìí, ẹ pè wọ́n kẹ́ béèrè ọṣẹ Túdè o àtàwọn oògùn tá a sọ yìí, wọ́n máa DHL ránṣẹ́ fún yín. +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Saudi, tẹ́ fẹ́ lọ ṣe prayer, tẹ́ fẹ́ lọ sí umura, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura, iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká sọ fún yín pé umura December fẹ́yìn tẹ́ fẹ́ lọ, pákéjì ẹ̀ ti wà ńlẹ̀ o. Wọ́n dẹ̀ ní kẹ́ ẹ̀ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Gbogbo àwọn èèyàn wa tó tẹ̀lé wọn lọ sí hajj, wọ́n pè mí, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Now, umura ti December, òun ní iléeṣẹ́ Kiblatain ní ká máa sọ fún yín pé ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura ní December, wọ́n láàyè ti sílẹ̀ báyìí o. Kẹ́ ẹ sì tètè kẹ́ ẹ wá, kẹ́ ẹ tètè wá máa sanwó. Ẹ pè wọ́n ní ìsìn, kẹ́ ẹ béèrè nípa umura December, kẹ́ ẹ béèrè iye tó bá jẹ́, ẹ̀dínwó ti wà ń bẹ̀. Umura inú àwẹ̀, ẹ pè wọ́n kẹ́ ẹ bi wọ́n léèrè. Kódà ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ mọ iye tó jẹ́ sìn. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, umura ti December àti umura inú àwẹ̀, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ní ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ máa bi wọ́n léèrè pé tó ẹ̀yin náà fẹ́ lọ sí umura December o, èló ni o? Ẹ tètè máa bi wọ́n. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó wọn tán kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tó ní iléeṣẹ́, ká wá tẹ̀wájú nínú ìròyìn tá a gbé wá gan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ pè wọ́n, ẹbí wọ́n lè rí gbogbo àwọn nǹkan tá a ti sọ nípa umura December, umura inú àwẹ̀, kódà yìí tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin ìyá wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ìyá arúgbó kan tá a sọ̀rọ̀ ẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ta ni wọ́n sọ pé màmá yẹn di olóńgbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe ti mú wá fún inú àwọn ìròyìn tá a ti kà sẹ́yìn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn òun làwọn kankan tó jáde o, níbi tí àwọn ẹbí ìyá náà tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ náà, wọ́n ní sọ̀túnṣòsì má bàbí kan jẹ́ òun ni ó yẹ kéèyàn ò jẹ́. A gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ tẹ́tí sí ọ̀rọ̀ tí wọ́n sọ náà kó tó di pé a tẹ̀wájú.
Mọ̀lẹ́bí ìyá tí wọ́n ló yí padà di ológbò lákùrẹ́ ti sọ̀rọ̀ o. Wìtìwìtì làwọn èrò ń wọ́ lọ sí agbègbè kan tí wọ́n ń pè ní St Luke nílùú Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 4 oṣù kẹjọ yìí, láti fojú ara wọn rí ìyá arúgbó kan tí wọ́n ló kọ́kọ́ sọ ara rẹ̀ di olóńgbò kó tó tún yíra padà sí èèyàn. Ohun tí Aláròyé gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún ni pé àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù kan ni wọ́n kọ́kọ́ ṣe àkíyèsí olóńgbò yìí níbi tó dúró sí níwájú ṣọ́ọ̀bù kan lágbègbè náà ní nǹkan bíi aago 3 òru tí wọ́n ń padà bọ̀ láti ìṣọ́ òru tí wọ́n lọ. Wọn kò fi bẹ́ẹ̀ ka olóńgbò náà sí nítorí kì í ṣe tuntun pé ológìnní ń dúró síbi tó bá wù ú láàrin òru. Ṣùgbọ́n ara fu àwọn olùjọ́sìn ọ̀hún nígbà tí wọ́n ń padà bọ̀, tí wọ́n sì tún bá ẹran ọ̀sìn náà lójú kan náà tí kò sì tíì kúrò níbẹ̀. Èyí ló ṣokùnfà bí ọ̀kan nínú wọn ṣe mú òkúta kan nílẹ̀ tó sì sọ ọ́ lù ú. Kété tí òkò yìí ti ba ológbò náà ni wọ́n ló gbórí sókè tó sì yíra padà di ìyá arúgbó kan. Àwọn ọmọ ìjọ Kérúbù yìí ní àwọn ké gbàjarè sí àwọn ará àdúgbò láti wá wo nǹkan àjòjì tí àwọn rí. Ọ̀kan nínú àwọn olùgbé agbègbè ọ̀hún tó porúkọ ara rẹ̀ ní abilékọ Àlejò ní ìyá àgbàlagbà náà ti padà di èèyàn tán kí òun tó débẹ̀ ní tòun. Ó ní òun sì bá àwọn ọmọ ìjọ Kérúbù mẹ́rin tí wọ́n kọ́kọ́ rí i níbẹ̀, bẹ́ẹ̀ lòun rí ìyá ọ̀hún fúnra rẹ̀ tó jókòó sílẹ̀ ẹlẹ̀. Wòlíì kan tó ní ó rìn sásìkò ìṣẹ̀lẹ̀ yìí ló ń rọ̀jò èpè kàbìtìkàbìtì lé ìyá arúgbó náà lórí. Lẹ́yìn èyí ló ní òun àti obìnrin kan súnmọ́ láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Àlejò ní ariwo àwọn èèyàn kò jẹ́ kí àwọn gbọ́ ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ dáadáa. Ohun kan ṣoṣo tó ní àwọn gbọ́ nínú ọ̀rẹ́ rẹ̀ ni pé láti alẹ́ àná lòun ti lọ síbì kan.
Ìyá àgbàlagbà kan tó jẹ́ láńlẹ́dì ilé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níwájú ilé rẹ̀ ní ojú oorun lòún wà ní nǹkan bíi aago 5 ìdájí tóun fi ń gbọ́ táwọn kan ń pariwo níta pé olóńgbò ti dèèyàn. Ìyá tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ ọ̀hún ní lójú ẹsẹ̀ lòun ti fò dìde tí òun sì gbé àwọn géńdé méjì tó wà nílé pẹ̀lú òun láti jọ jáde kí àwọn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní bí àwọn ṣe jáde làwọn rí obìnrin náà níbi tó jókòó sí pẹ̀lú ọmọ ìjọ kérúbù márùn-ún nínú aṣọ ṣọ́ọ̀ṣì wọn. Àwọn èèyàn ọ̀hún ló ní wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fóun. Láńlẹ́dì ọ̀hún ní òun mọ ìyá yìí dáadáa nítorí ilé rẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sọ́dọ̀ òun. Ó ní ohun tí nọ́ọ̀sì tó ń tọ́jú rẹ̀ sọ fáwọn ni pé kò yé òun ọ̀nà tó gbà débi tí wọ́n ti bá a rárá láago 3 òru nítorí ẹsẹ̀ kan ń dùn tẹ́lẹ̀ èyí tí kò jẹ́ kó lè rìn dáadáa. Ṣùgbọ́n àwọn ẹbí ìyá yìí ti júwe ìṣẹ̀lẹ̀ náà bí àhesọ pátápátá. Wọ́n ṣàlàyé yìí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ wọn Abọ́yadé John fi síta lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé gan-an. Ó ní kò sí òótọ́ kankan nínú ìròyìn náà. Ayọ̀bádé ní ohun tí kò tọ̀nà ni báwọn èèyàn kan ṣe ń gbé ìròyìn náà kiri láì bìkítà láti ṣèwádìí ìjìnlẹ̀ lórí rẹ̀, nítorí kò sí ẹni tó ní ẹ̀rí àrídájú kan pàtó lórí ẹ̀sùn òfegè tí wọ́n fi kan ìyá oníyàá. John ní àwọn ti fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí kí wọ́n lè ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí rẹ̀. Ẹ̀bẹ̀ tó wá ń bẹ àwọn aráàlú ni pé kí wọ́n fi sùúrù dúró de àbọ̀ ìwádìí àwọn ọlọ́pàá. Ó ní kò ní í bójúmu kí wọ́n tún máa dákún ìpèníjà ńlá tí ẹbí àwọn ń là kọjá.
Ẹ̀yin èèyàn, mo lérò pé ìyàtọ̀ tó ń bẹ láàrin ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ àti eléyìí tí ẹni tó jẹ́ mọ̀lẹ́bí ìyá àgbà náà sọ, mo rò pé ti rí ìyàtọ̀ ń bẹ báyìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìyẹn ò sọ pé bóyá ọ̀rọ̀ yẹn tán síbẹ̀ o. Ó sì fi ń yé wa wípé àwọn ọlọ́pàá ṣì wà lẹ́nu wípé ìwádìí tiwọn wọn ló sì ń lọ lọ́wọ́ náà ni. Ìròyìn mi wàá rè lélẹ̀ tá a rí gbámú níbi tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, wọ́n ní ó ti kéde oúnjẹ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ àti àwọn ìdẹ̀rùn míì fún aráàlú nínú ètò Silver Package eléyìí tí gómìnà ṣe gbé jáde. Wọ́n ní ẹnìkan ló fọ̀rọ̀ náà ta látàrí bí gómìnà ṣe sọ̀rọ̀ fúnra ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà tí ìjọba rẹ̀ yóò gbà láti mú ìgbé ayé ìdẹ̀rùn bá àwọn èèyàn ìpínlẹ̀ náà ní àsìkò yìí. Ìròyìn sọ pé nínú ọ̀rọ̀ tó bá àwọn èèyàn sọ, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló bá wọn sọ̀rọ̀ lórí ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn BCOS. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé ìjọba òun ti gbé ìlànà kan kalẹ̀ o tó pè ní Silver Package. Ó gbé kalẹ̀ láti mú ìtura bá aráàlú. Lára àwọn nǹkan tó ní ìjọba yóò ṣe nìyí: ìjọba yóò ṣe àfikún àkọsílẹ̀ iye àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún ní àwùjọ èyí tó ló lásìkò àjàkálẹ̀ àrùn COVID-19, àkọsílẹ̀ èèyàn 200,000 èèyàn tí nǹkan burú fún jáì. Ìjọba yóò pèsè àwọn nǹkan tí ẹnu ń jẹ fún àwọn èèyàn náà. Ó ní ìjọba yóò rí dájú pé a kò yáwó, bá a bá sì ti yáwó, owó ìjọba náà la fi tọ́jú wọn. Tá a bá ti wá ń tọ́jú wọn, àkóyawọ́ wa nínú ìlànà tí wọn yóò gbà pín àwọn oúnjẹ náà láti rí dájú pé àwọn tó tọ́ sí gan ló ń gba oúnjẹ náà, tí ò ní jẹ́ pé ibòmíì lóúnjẹ ọmọ ìgbà lọ. Ìjọba yóò san owó adójútòfò ìlera fún 100,000 àwọn arúgbó fún ọdún kan lábẹ́ ètò adójútòfò ìlera tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé kalẹ̀, kí wọ́n lè ní àǹfààní láti ṣí ètò ìlera tó péye láì san owó kankan. Ọkọ̀ ìjọba Omi Tuntun bus yóò bẹ̀rẹ̀ sí ní kó èrò láti ìlú Ìbàdàn sí àwọn ẹkùn mìíràn yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ ní owó tí kò ga ju ara lọ rárá. Ìjọba yóò kó irúgbìn fún 10,000 àgbẹ̀. Bákan náà ni ìjọba yóò pèsè 500 mílíọ̀nù náírà láti fi ran àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ kí wọ́n lè bá tó lè máa jáfáfá sí i. Mílíọ̀nù lọ́nà 500 náírà láti yá àwọn oníṣòwò pẹ̀lú èlé tí kò pọ̀ rárá nípasẹ̀ àwọn báńkì ayánilówó eléyìí tíjọba fi ọwọ́ sí. Wọ́n ní ẹgbẹ́ NLC àti TUC kò ní ẹ̀tọ́ láti ti ilẹ̀kùn mọ́ àwọn òṣìṣẹ́ wa. Lórí ọ̀rọ̀ ìwọ́de tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ń ṣe nílùú Ìbàdàn láti ọ̀sẹ̀ tó kọjá, Gómìnà Mákindé sọ pé ẹgbẹ́ náà kò ní ẹ̀tọ́ láti dí ọ̀nà mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n má bàa wọ inú ọgbà iléeṣẹ́ ìjọba láti ṣe iṣẹ́ wọn. Ó ní ìbọ̀dé ní ìgbésẹ̀ yòówù tí ó bá pagidínà ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí kò fi bẹ́ẹ̀ dúró dáadáa. Wọ́n ní bígbà tí èèyàn ń gbàbọ̀dé ló jẹ́. Ó ní ohun tí àwọn ṣe ni pé òun ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ aláàbò láti rí i dájú pé àwọn òṣìṣẹ́ ìjọba ní àǹfààní láti wọlé síbi iṣẹ́ wọn bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹjọ. Bákan náà ló ní òun pàṣẹ fún gbogbo òṣìṣẹ́ láti padà sí ẹnu iṣẹ́ wọn o. A gba àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìmọ̀ràn láti padà sí ìjíròrò lórí àfikún owó oṣù tí wọ́n bá ń fẹ́. Ó ní nítorí pé owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pa wọlé ní oṣooṣù kò ju bílíọ̀nù 10 náírà lọ, yóò ṣòro láti ṣe àfikún owó oṣù tàbí owó ìfẹ̀yìntì lásìkò yìí. Kẹ́ lè gbóhùn dáadáa o. Ètò ìdẹ̀rùn fún àwọn òṣìṣẹ́ ìjọba láti mú kí ara dẹ àwọn òṣìṣẹ́, Gómìnà Mákindé sọ pé ìjọba yóò fi kún àwọn ọkọ̀ bọ́ọ̀sì tó ń kó àwọn òṣìṣẹ́ lọ sí ibi iṣẹ́ wọn àti padà sílé láti 9 sí 12. Ìjọba yóò san owó alájẹsẹ́kù tó yọ fún oṣù 12 padà fún àwọn òṣìṣẹ́. Ó ní fúnra àwọn òṣìṣẹ́ tó bá fẹ́ tẹ̀síwájú láti máa dá owó alájẹsẹ́kù, òun ni yóò tọ́, yóò sì lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tó mójútó lọ, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò dẹ́kun láti máa bá àwọn èèyàn yọ owó náà lára owó oṣù wọn. Ẹ̀ ń bá fẹ́ dá irú owó bẹ́ẹ̀, kó lọ́ mọ́ dá fúnra rẹ̀ o. Ìjọba yóò san owó adójútòfò ìlera fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, tí yóò sì dá owó padà fún àwọn tó bá ti san owó náà fúnra wọn. Ó ní ìgbàgbọ́ òun ni pé ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò padà dá, yóò sì padà bọ̀ sípò tí àwọn ètò amáyédẹrùn eléyìí tó jẹ́ ti saver package tó bá ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ díẹ̀ sí àsìkò tá a wà yìí. Tó ìta anágan ta ni a kà fún yín nìyẹn o. Kò wá níjùbà ìlọ ní abala ilé iná fún tàsìkò yìí. Á tún pàdé tó bá di ní abala kejì àwọn ìròyìn wa. Ẹ ṣé gan ni. Quadri Hamzat ló ti mọ wá fún yín.